Basira Abẹ́rẹ́ ti falẹ̀ ya o.
Ẹ ṣeun púpọ̀.
Ok, júbẹ̀ júbẹ̀.
Ẹ ṣeun o. Ó ní dúró mi. Ẹ ṣeun púpọ̀.
Basira Abẹ́rẹ́, ẹni tí gbogbo ayé mọ̀ sí ọmọ Ṣàlẹ́wà Yusuf.
Dúró mi, ẹ ṣeun o. Ọlọ́run.
Abala tá a wà ẹ́ tí wọ́n pẹ̀kun ètò fún tòní.
Ṣeun o.
Yẹ̀mí wò yóò kẹ̀.
Dúró mi, ẹ ṣeun púpọ̀. Bó ṣe nìyàn lójú.
Basira Abẹ́rẹ́, àbí kí ni ẹ ti ń pè ọmọ bàjẹ́ gan o.
Kí mo ṣe?
Títa ní ṣe. Mo kó aṣọ fún ọ pé kó o bá mi rán aṣọ fashion designer, àbí kí ni ló ń ṣe? Aṣọ tó ọlọ́rẹ̀ mú àǹkárá ọlọ́fin lẹ léèsì.
Ẹ̀ ń gbàtọ́ pé sẹ́yìn náà bá fẹ́ rán sọ ẹ ní lásọ tí ó pè fún yẹn, ẹ̀ ń ká sọ ọ̀pá méjì wà, ẹ lẹ́ẹ̀ fẹ́ rán búbú style. Ẹ dákun, sẹ́yìn mi ní ìfìràn yòókù ni.
Ah, búbú style kí ni?
Àbẹ́ wa gbà mí, ẹ̀yin kọ́ lè sọ pé fẹ́ rán kẹ́ńbẹ́ ṣòkòtò.
Ọ̀ràn kẹ́ńbẹ̀.
Kí wàá lè á fẹ́ rán?
Búbú ni.
Ńgbà mọ̀ pé size yín náà lélẹ̀, ẹ fẹ́ rán nǹkan tọ́rọ̀ ẹ̀yin rán, ẹ sì mọ̀ pé medium size lẹ̀ ń wọ̀, ẹ wọ large.
Àwọn ayẹ kó o fàǹkárá máa lẹ gíní fún mi.
Ẹ ṣe bí n tí mo ní ni mo ṣe, ẹ tiẹ̀ mọ yín lọ́hùn.
Ọdún mélòó ló lò ń bí tó ti kọ́ṣẹ́ gan?
At least àríwú ẹ̀rí mo lóṣù 6.
Sọ́sọ́ 6 ní ẹbí kọ́ṣẹ́ fashion designing.
Nígbà tẹ́ ẹ̀ tiẹ̀ já.
Ah.
Ní ìsìn ayé ò lọ́dún kan bíi ìsinyìí mọ́, àlọ́dún 6, àlọ́dún 4 mọ́. Nísìnyí oṣù 6, oṣù 3 la fi ń ṣiṣẹ́ tíá. Àwọn èèyàn sì ń gbà tíá pẹ̀lú ògo Ọlọ́run.
Sẹ́yìn lọ́mọ sẹ́sá.
Mo lọ́mọ sẹ́ o.
Oṣù mélòó làwọn ó lò?
Wípé mo tètè fẹ́ mọ́ ṣe freedom fún wọn kí n lè mọ́ rówó wọlé, ìmọ̀ ló bí oṣù mẹ́ta mẹ́ta fún wọn.
Àwọn ọ̀gá ọmọ bàtà yọ ọmọ ọlọ́mọ jẹ́ irú tẹ́lọ̀ ti wo ń tiẹ̀ yìí.
Tìbí kan ti mọ pẹ́dà àtẹ̀ ní kan sì máa sọ ọ́ gé ẹ̀yin ẹgbàsọ fáwọn ọmọ sẹ́mi kẹ́ wá wò bóyá wọn ò ní dán bẹ́ẹ̀.
Èmi ò gbà sọ sọ́dọ̀ rẹ máa mi pé aṣọ mi gan bá mi kó gan báyìí bá ń kó bá ń kásọ mi ọ̀ràn tó ń bímọ èyí sì gbowó tí mo fún ọ pẹ̀lú.
Ẹ má bínú. N tó ṣẹlẹ̀ ni pé last week tí mo lọ ọwọ́ à ń bẹ̀ ń mọ̀ pé aṣọ yìí ni àwọn ọmọ gbé fún customer mi.
Ah.
Mo ti pẹ́ ni ó sì lóun wà Sókótó nígbà tí ìbá ìdè next week wọ́n daṣọ yín padà.
Èmi ń tó aṣọ tí ń lò Sunday yìí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ẹ̀rì títí tiẹ̀ ní fún yín, ẹ̀yin ẹ̀ wọ̀ lọ bá ti lásọ yín kọ́ ẹlẹ́sẹ̀ mistake gbé pé ó sì ẹ̀ síra wọn ni àbáyín dìlì fáwọn.
Ah, Dájúdájú, ẹ wo ẹyin iṣẹ́ rẹ tí o ṣẹlẹ̀ ọmọ ṣe iṣẹ́ fashion design ní iṣẹ́ rẹ o.
Kìí ṣe.
Iṣẹ́ òṣèré iṣẹ́ rẹ yóò sì pè ọ́.
Ti gbọ́. Àmín.
Ńlẹ́ o.
Ẹ ṣeun.